Ẹ má jẹ́ káwọn olóṣèlú báyé yín jẹ́, ẹ jáde lọ́ọ́ gba káàdì ìdìbò yín o. Àwọn àjọ tó ń ṣètò ìdìbò nílé wa, INEC, kéde páwọn ti fọjọ́ kọ́jọ́ táwọn èèyàn lè lò láti gba káàdì ìdìbò wọn. Àwọn èèyàn ti forúkọ sílẹ̀, wọ́n sì ti ṣètò káàdì sílẹ̀ fún wọn, ṣùgbọ́n kí wọ́n lọ láti lọ́ọ́ gba kinní náà, ó di wàhálà fún wọn. Àbí nǹkan mí-ín wà nídìí ọ̀rọ̀ yìí ni? Bí INEC ti ṣe ń wo káàdì táwọn èèyàn kọ̀ tí wọn ò tí ì gbà ńlẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo pé kóníkálukú wàá gba káàdì ẹ̀ kó tóó di pọ́jọ́ ìdìbò pé rárá. Ọjọ́ 22 oṣù yìí ni wọ́n ti kéde tẹ́lẹ̀ pé ẹni tí ò bá wàá gba káàdì ẹ̀, ó parí nìyẹn, tọ̀hún ò ní lè dìbò nìyẹn. Ṣùgbọ́n wọ́n ti fọ̀sẹ̀ kan kún un pó tún dọjọ́ 19 oṣù yìí káwọn tóó parí ẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ẹ́ gba káàdì ẹ̀ kó tètè lọ. Ó ṣeé ṣe kó jẹ́ nítorí páwọn èèyàn rò pé ìdìbò àwọn ò wúlò ni wọ́n ṣe ń ṣe ohun tí wọ́n ń ṣe yìí. Pòjòrò àtirọ́ làwọn olóṣèlú ń pa. Ẹni tíjọba bá fẹ́ẹ́ gbé kinní náà fún wọn ó gbé fún, tó sì jẹ́ gbogbo wàhálà táwọn bá ṣe òfo ni. Kinní náà ò rí bẹ́ẹ̀ o. Àǹfààní kan ṣoṣo táráàlú ní ni láti yan ẹni tó bá wù wọ́n kó ṣèjọba lé wọn lórí láti dìbò. Ẹni tí ò bá sì ti ní káàdì ìdìbò, kò síbò kan tí ó dì í. Bẹ́ẹ̀ ni káwọn olóṣèlú tóó lè ṣòjóró níbì kan, yóò jẹ́ páwọn tí wọ́n wà lágbègbè náà ò jáde láti dìbò ni. Tí wọ́n bá jáde láti dìbò ní tòótọ́, tí wọ́n sì fojú síbò tí wọ́n dì, tí wọ́n fojú síye èrò tó wà ńbẹ̀, ìṣòro gbáà ní fọlọ́ṣèlú àgbègbè náà láti yí nọ́ńbà ìbò tí wọ́n bá dì, nítorí èrò pọ̀ àti pójú gbogbo ayé ni. Nídàkejì, kì í ṣe bí nǹkan ṣe ń lọ tẹ́lẹ̀ ló tún máa rí lásìkò yìí. Àjọ tó ń ṣètò ìdìbò náà ti kéde ní tọ̀sán-tòru pé ọ̀rọ̀ náà ti yí padà o. Kọ̀ǹpútà wọn ó lò láti kàbọ̀ náà ó yàtọ̀ séyìí tí wọ́n máa ń fọwọ́ gbàpótí ìbò káàkiri táwọn ọmọọ̀ta fi máa já a gbà lọ́wọ́ wọn. Níbi tí wọ́n bá ti dìbò wọn ó ti kà á, tí wọ́n sì kọ nọ́ńbà náà sínú kọ̀ǹpútà lójú gbogbo aṣojú ẹgbẹ́ òṣèlú gbogbo àtàwọn ẹlẹ́rìí. Lẹ́yìn náà ni wọ́n ó fi ránṣẹ́ sólú iléeṣẹ́ àwọn elétò ìdìbò yìí látòrí kọ̀ǹpútà yìí kan náà lẹ́sẹ̀kẹsẹ̀ sì ni, kò ní wákàtẹ́ kankan nínú. Èyí ni pé ẹni tó bá dìbò wọn ó kábò tó bá dì, bẹ́rù kan bá sì fẹ́ẹ́ wáyé, gbogbo ayé ni wọn ó fojú rí tí wọ́n sì lè tètè pariwo. Nídìí èyí, ohun yòówù tó bá fẹ́ẹ́ ṣẹlẹ̀, ó di dandan ká dìbò. Ẹ̀ ń bá sì fẹ́ẹ́ dìbò ó gba káàdì ẹ̀. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé láti dìbò kì í ṣe nítorí owó táwọn olóṣèlú ń fún wọn yìí. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé láti dìbò nítorí tara wọn ni, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn sì ní pẹ̀lú. Kò sáriwo tá a lè pa, kò síjà tá a lè jà. Àwọn tí wọ́n bá wọlé nínú ìbò ni wọ́n ó ṣèjọba lé wa lórí. Bá a bá sì ti kùnà láti yan èèyàn gidi sípò náà, ìyà tó bá tìdí ẹ̀ yọ, ká ti mọ̀ páwa la fọwọ́ ara wa fà á nìyẹn. Bẹ́ẹ̀ lèèyàn kan ò lè dìbò àfi tí káàdì rẹ̀ bá wà lọ́wọ́ ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe jọ́rọ̀ káàdì náà kì í ṣe ohun tá a gbọ́dọ̀ dágunlá sí, ohun tá a gbọ́dọ̀ mú bí iṣẹ́, nítorí iṣẹ́ oríire ọjọ́ iwájú wa ni. Ẹ fọ̀rọ̀ àwọn olóṣèlú sílẹ̀, ẹ fọ̀rọ̀ ìjọba pàápàá sílẹ̀, ẹ ṣojúṣe yín kẹ́ ẹ lè lẹ́nu ọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Bẹ́nìkan bá ń ṣagídí tó ní kò sóhun tó kóun kan dìbò, tóun kì í ṣèèyàn gidi láwùjọ ni. Nítorí ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tí wọ́n kọ́lé tí ó gbénú ẹ̀, tó wàá ń rìn kiri pé kò séyìí tó kàn òun nínú ẹ̀. Bí wọn ò bá kọ́lé náà dáadáa, tílé náà bá bẹ̀rẹ̀ sí í jò lásìkò òjò, òun tó ń gbénú ilé náà ni yóò jìyà rẹ̀. Fúngbà pípẹ́ ni wàhálà ó sì máa bá a fínra. Kò sóhun tó ná wa láti jáde dìbò, kò sóhun tó ná wa láti yẹni tá a fẹ́ kó ṣèjọba lé wa lórí. Nítorí tá a bá bá wọn dá sí i, àwa la lẹ̀bi ibẹ̀ tí wọ́n bá gbégbá àtú ẹ̀yọ́ èèyàn kan lé wa lórí tí wọ́n ní òní kó máa ṣèjọba wa. Kì í ṣe nítorí owó lẹ ṣe fẹ́ẹ́ gba káàdì tàbí tẹ́ ẹ ṣe fẹ́ẹ́ dìbò. Bẹ́nìkan bá jókòó tó ń retí pàfi kí wọ́n fóun lówó kóun tó lọ́ọ́ gba káàdì ìdìbò tòun, tàbí tó bá gba káàdì náà tó ń tà tí ò fi dìbò, tóun bá yí ara ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ló ń gbégi dínà fún ìlọsíwájú àwọn ọmọ tó bá bí tàbáwọn tí ó tọ́jú òun fúnra ẹ̀ lẹ́yìn ọ̀la ńgbà tó bá darúgbó. Ó kò sí ńbẹ̀, ó ní wọn ò pín dáadáa. Báwo ni wọn ò bá tún ṣe pín? Ẹni tí ò bá sí nílé náà wọ́n ń pẹ̀tọ́ ẹ̀ lórí tàwọn míì. Ẹ̀ ń bá wà nílé tó fojú sóhun tí wọ́n ń pín, yóò ṣòro kí wọ́n tóó pín tiẹ̀ létí wọn. Ohun tó ṣe yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ lọ́ọ́ gba káàdì yín rèé, ẹ mú un dání, ẹ má tà á fọlọ́ṣèlú. Olóṣèlú tó bá wàá bá yín tó lóun fẹ́ẹ́ ra káàdì, ẹ pariwo olè lé lórí, nítorí ní tòótọ́ olè ni.
Ọjọ́ ọ̀la yín, oríire yín ló fẹ́ẹ́ rà lọ́wọ́ yín yẹn. Ẹ jẹ́ kí yàtọ̀ rere wà nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí o. Ẹ jáde kẹ́ ẹ lọ́ọ́ gba káàdì kóhun rere gbogbo tẹ́ ẹ̀ ń wá lè tó yín lọ́wọ́. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.